Olúwa, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́, ilẹ̀ á mọ́ o, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Bí bá ní ká Olúwa, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ní gbogbo ọ̀nà, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Oore jíjẹ, oore mímu, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Oore níná, oore lílò, àmọ́, àmọ́, àmọ́ o. Oore lílọ, oore bíbọ̀, á ṣú, ilẹ̀ á mọ́, àmọ́ o, ilẹ̀ á ṣú. Bí bá ní kàrè bàbá o. Ọba tó ń dáàbò bò wá o. Òun ló ń ṣàgbára wa. Òun ló ń fẹsẹ̀ wa mọ̀nà. Àánú rẹ̀ ló gbé wa ró. Oore ọ̀fẹ́ rẹ̀ là ń jẹ. Ọba tó ń dá wa láre. Òun ló ṣe wá lógo. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ o. Òun ló fi dì wá mú o. Ló fi yọ wá nínú ọ̀fìn ayé. Ló fi gbé wa lórí sókè. Mélòó ni mo fẹ́ sọ nínú oore bàbá o? Ẹ bá mi bàbá lógo. Ẹ bá mi gbé bàbá ga o. Oh, Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi ò, àtóbi jù bàbá àgbà, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Àtóbi jù, Ọlọ́run agbanilágbàtán, àtóbi jù, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ, àtóbi jù, Ọlọ́run ẹlẹ́rù níyìn, bàbá àgbà, Olúwa o, ayérayé, bàbá rere, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Olúwa. Ló yẹ ọ́, Olúwa. Ló yẹ ọ́, Olúwa. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, Fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run Ọba mi, ìṣẹ́gun oore rẹ̀ mi, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run Ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run Ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run Ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà tóbi jù, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ẹlẹ́rù níyìn, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ológo jùlọ, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó fàbí, Ọlọ́run lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Àgbà òye lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, ọba àwọn ọba, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oníṣẹ́ àrà, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, ọba oníṣẹ́ ìyanu, òun lágbà o. Ọlọ́run lágbà, agbani lágbàtàn, òun lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Àgbà òye, Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Mo dúpẹ́ àná, mo dúpẹ́ òní o, mo dúpẹ́ ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná, ó ṣeun òní o, Ó ṣe ìgbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo, ó ṣeun bàbá àgbà, fàánú rẹ láyé mi, ó ṣeun ológo jùlọ, fààbò rẹ láyé mi, ó ṣeun alátìlẹ́yìn mi fún ìṣe rẹ láyé mi, ó ṣeun Ọlọ́run mímọ́ fún ìgbàlọ́lá rẹ láyé mi, ó ṣe ní gbogbo ọ̀nà, ó ṣeun ọjọ́ gbogbo, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. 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 Èmi máa gbé ọ ga o, ayérayé o, Ọlọ́run àwọn ọlọ́run. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Èmi yìn ọ́ lógo, onímájẹ̀mú ayọ̀. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Èmi máa gbé ọ ga o, onímájẹ̀mú ayọ̀. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Èmi fògo ìyìn ọlá fún ọ o, agbanilágbàtọ́ ní gbogbo ọ̀nà o. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Èmi máa júbà rẹ ọba ayérayé o, Ọlọ́run ògo, gbogbo ògo. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Títí ayé lèmi yóò máa gbé ọ ga bàbá àgbà, ẹlẹ́rù nìyìn ọba títí láéláé. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Ìyìn rẹ lẹ́nu mi kò lè tán, kò lè dínkù o, Ọlọ́run tó ní gbogbo ògo. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Títí ayé lèmi yóò máa júbà rẹ ni ó máa bọ́ Ọlọ́run tí kì í pín ìyìn rẹ fẹ́rẹ̀rẹ̀ gbígbẹ́. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá lèmi yóò mọ fi fún ọ o, ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà ní ayé mi. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Nígbà tí mo bá wà láyé, Ọlọ́run bàbá àgbà, ìwọ nìkan lèmi yóò máa yìn tí ó máa bọ̀. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run àwọn ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára rẹ nínú ayé mi, fún àǹfààní tó tún fún mi láti lè wà níwájú, láti lè yìn ọ́, láti lè gbọ́ orúkọ rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba ẹ̀rí tuntun mi náà ní òwúrọ̀, ní àdó, ní àwòrán kùtùkùtù yìí, ní àfẹ̀jùmọ́ yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti ààbò rẹ lórí ayé mi, fún títóbi àti agbára lórí ayé mi, fún ògo ọlá àti ìwà lórí ayé mi, láti lè jẹ́ ọ̀kan lára rẹ tó tún wà níwájú lórí olówùúrọ̀ yìí nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè kàdó ọ̀rọ̀ rẹ, láti lè jíròrò ọ̀rọ̀ rẹ, láti lè mọ ìfẹ́ rẹ àti láti lè ní òye ìjìnlẹ̀ nípa ohun rere ayọ̀ tí wọ́n ti ní fún ayé mi. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, láti lè gba èrè tuntun látọ̀dọ̀ rẹ wá, àti láti lè mú kí láti lè gba ìgbéga ògo ìṣelógo àti ìṣelógo ọ̀tun. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, mo yìn ọ́ bàbá, mo yìn ọ́ ọmọ, mo yìn ọ́ mímọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ Ọlọ́run sọ, ògo ní forúkọ rẹ Ọlọ́run àtóbi jùlọ ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga, mo yìn ológo, mo sọ wípé ṣe títí ayé mi sì mo yàn ní mọ̀ gbórúkọ fún ọ̀yà tí wọ́n tún ṣe ní ayé mi lóòrọ̀ yìí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ọba Kìíní, orí 1, a kà ẹsẹ̀ 38 dé ẹsẹ̀ 40. Àwọn Ọba Kìíní, orí 1, ẹsẹ̀ 38 dé 40. Sadoku àlùfáà àti Nátánì wòlíì àti Benaiah ọmọ Jehoiada àti àwọn ará Kereti àti Peleti sì sọ̀kalẹ̀, wọ́n sì mú kí Solomoni kí ó gun ìbáka Dáfídì ọba, wọ́n sì mú wá sí Gihoni. Sadoku àlùfáà sì mú ìwo òróró láti inú àgọ́, ó sì dà sí Solomoni lórí, wọ́n sì fọ́n fèrè fún, wọ́n sì fọ́n fèrè. Gbogbo ènìyàn sì wí pé, kí Solomoni ọba kí ó pẹ́. Gbogbo ènìyàn sì gòkè tọ̀ ọ́ lẹ́yìn. Àwọn ènìyàn sì fọ́n ìpè, wọ́n sì fọ́n ìpè, wọ́n sì yọ̀ ayọ̀ ńláńlá tó bẹ́ẹ̀ tí ilẹ̀ mì fún ìró wọn. Tó bẹ́ẹ̀ tí ilẹ̀ mì fún ìró wọn. Orí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, Ọlọ́run dá mi láre, mo ju aṣẹ́gun lọ. Tí Ọlọ́run bá ti dá ènìyàn láre, èèyàn mọ́ ju aṣẹ́gun lọ ní gbogbo ọ̀nà. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni gbogbo àwọn tí wọ́n ti ṣèdájọ́ ènìyàn ní àkọ́kọ́ wípé kí ni ó ti tán fún ènìyàn, wípé ènìyàn tọ́ sí ire, èèyàn tọ́ sí àlàáfíà, èèyàn tọ́ sí òmìnira, èèyàn tọ́ sí ìtẹ̀síwájú, èèyàn tọ́ sí àṣeyọrí. Á rí pé gbogbo àwọn wọ̀nyí, ìbẹ̀rù bójú yóò wà nínú ọkàn wọn tó bẹ́ẹ̀ débi wípé ọ̀pọ̀lọpọ̀ yóò kú ṣáájú ọjọ́ ikú rẹ̀. Ẹlòmíì, ẹ kàn rí pé yóò kàn mọ gbẹ náà ni, yóò mọ rù lásán náà ni, láti pé ẹnìkankan fọwọ́ kàn, nítorí wípé kí ni Ọlọ́run ṣèdájọ́ òtítọ́ àti òdodo nípa pé kí ni ó dá mi láre, nípa kí ni ó dá òun náà láre. Ọlọ́run ti dá mi láre, Ọlọ́run ti dá òun náà láre. Èyí ló fi fún èmi àti ẹ lóore ọ̀fẹ́ láti jẹ́ àlàyé ọkàn èyí tí ó tún mọ, tí ó tún náfààní àti rí oṣù kẹfà. Ọlọ́run dá ọ láre, ó dá mi láre, ló fi fún èmi àti ẹ lóore ọ̀fẹ́ láti pé ká ní àǹfààní láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ojoojúmọ́. Wàá wo ohun tó ṣẹlẹ̀ níbí báyìí. A rí i pé à ń sọ nípa Solomon, à ń sọ nípa Solomon, ẹni tí a fi jọba nípò Dáfídì ọba rẹ̀. Ọ̀nà wo lọ́lọ́run gbà dá dóló Solomon láre? A rí i wípé tá a bá wò ó nínú ìrìn àjò Dáfídì, nínú ìrìn àjò Solomon, èyí tá à ń pè ní Adonijah ẹ̀gbọ́n rẹ̀, nígbà tó rí wípé Dáfídì bàbá wọn ohun ó ti dógbó, kò dé agbára kankan mọ́, ó ti ń súnmọ́ àkókò àti ikú rẹ̀. Kí ni Adonijah ṣe? Ó kó àwọn ènìyàn jọ, ó sì gbé ẹṣin, ó sì kó àwọn bọ̀ọ̀lù, ó lọ sí orí òkè kan láti lọ ṣe ìrúbọ bẹ́ẹ̀, láti lọ mọ jó, láti lọ mọ kéde wípé òun ni ọba lórí Ísírẹ́lì nípò bàbá àwọn tí ń ṣe Dáfídì. Nígbà tí ó jẹ́ wípé kí ni Dáfídì kò mọ̀ sí ìkankan. So nígbà yìí, tá a bá kíyèsí dáadáa, a rí wípé Adonijah ó ti gba ẹ̀tọ́ Solomon, ó ti gbé lọ wípé òun ní ọba, láì jẹ́ níwọ̀n ìbájú jẹ́ pé Solomon lẹni tí a ti ṣètò wípé yóò jọba lẹ́yìn Dáfídì. Ṣùgbọ́n Adonijah òun ṣèdájọ́ jẹ́ wípé kò sí tọ́jọ́, wípé Solomon kò lè jọba nígbà tí òun sì wà láyé. Ṣùgbọ́n nígbà tó lọ́wọ́ gbé ìdájọ́ tiẹ̀ dé, ó tún ẹjọ́ dá, ó wá sọ wípé ẹni tó ní ààrẹ òun náà ni Solomon. So fún ìdí èyí, ká gbé ọba fún Solomon. Àṣekínni A sì mú Solomon àfi jẹ ọba. Nígbà tá a fi Solomon jọba tán, kí ni tó ṣẹlẹ̀? Adonija kò tí ì rí Solomon, kò tí ì gbúrò Solomon, ohun kan kò tí ì mọ tí ń ṣẹlẹ̀. Ohun kan tó gbọ́ ni ariwo ìlù, ijó àti ìhó ayọ̀ táwọn èèyàn hó àti sọ̀kọ̀sọ̀kọ̀ ọbẹ̀, òórùn ọbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ọgbọ́ ló wò pé kí ni tí ń ṣẹlẹ̀ tó jẹ́ pé kí ni ilẹ̀ fi mì títí títí tó bẹ́ẹ̀ débi pé kí ni àwọn ò retí bóra, àwọn ò lè ṣe gbá, àwọn ò lè ṣàwo. Ibẹ̀lẹ̀ nìkan ti sáré wá tó ti wá sọ fún wípé a ti fi Solomon jọba, a sì ti da òróró lé lórí. Tọ́lọ̀ bá dá ọ láre, ó rí wípé kí ni kò sí àní àní tàbí ṣùgbọ́n kankan àbí ẹni kan tó tún lè dìde àtakò. Adóníjà fi agídí jọba láti sọ wípé kí ni kó wọ́n gbapò Solomon, ṣùgbọ́n àwọn èèyàn sí kí ni wọn ò pàtẹ́wọ́ fún un, àwọn èèyàn wọn ò hó fún un, àwọn èèyàn wọn ò sọ pé kábíyèsí rẹ kọba kó pẹ́. Ṣùgbọ́n nígbà tí ọlọ́ títí tí Solomon á rí pé kí ni a da òróró lé lórí ẹni èkejì, a tún ṣe kí ni a tún mú gun ẹṣin lẹ́yìn rẹ̀, a tún mú lọ sí gbagba níbi iwájú gbogbo ènìyàn, a sì da òróró lé lórí gbogbo yẹn sí kiri pé kí ni kí ọba Solomon kí ó pẹ́ ju ìgbà bàbá rẹ̀ lọ. Kọ̀tàn síbẹ̀, a rí pé kí ni gbogbo èèyàn tó ń hó ìhó ayọ̀ nítorí wípé kí ni Ọlọ́run ló dá Solomon láre. Èmi àti ẹ náà lónìí, Ọlọ́run kọ sí wa wípé kí ni òun ti dá mi láre, òun ti dá òun náà láre. Kò síbi tó dé láyé, kò síbi tí dé láyé, kò síbi tẹ́nì kankan ó dé láyé. Dandan ni ìhó ayọ̀ làwọn èèyàn mọ̀ hó nígbà tí wọ́n bá rí wa, nítorí pé ayọ̀ wọn yóò mọ̀ kún láti mọ̀ rí wa, nítorí pé kí ni Ọlọ́run ló yàn mí láti jọba, Ọlọ́run ló yàn ọ́ láti jọba, Ọlọ́run ló dá ọ láre, Ọlọ́run ló dá ọ láre, Ọlọ́run ló dẹ́nì kankan wálẹ̀ tó kò síbi táti gbé dáde táwọn èèyàn tí wọ́n ń ṣe kí ni tínú wọn kò ní dùn láti rí wa. Ṣùgbọ́n àwọn kan bẹ tínú wọn kò lè dùn láìláì tí Jésù èdè ìyẹn náà ní kí ni àwọn ka ènìyàn, àwọn ẹni bí àwọn ẹni búburú, àwọn tó yẹ pé kí ni wọn ò fìgbà kan wá àlàáfíà àní fọ́mẹ́nì kejì tí wọ́n dòdò yìí pé kí ni jojoojúmọ́ àwọn fẹ́ já mi bọ́, àwọn fẹ́ já ọ bọ́, àwọn fẹ́ jẹ́ nìkọ̀ọ̀kan wa bọ́ sórí àwọn eléyìí, wọn ò lè fi inú wọn ò lè fìgbà kan dùn. Sótọ́ bá ti rí wọn, ò nídìí àti ṣe bẹ́ẹ̀ pé orí wọn ṣe bí Jésù Kristi tó bá ti rí àwọn tí wọ́n ń wá ẹ̀mí rẹ̀, kí ni ti ṣe ìmọ̀ ṣe bẹ́ẹ̀ pé òun ò sí kí ni òun ò rí wọn, yọ̀rọ̀ àmọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ̀ lọ, yóò sì mọ̀ lọ jẹ́jẹ́ tiẹ̀, wọn náà mọ̀ sí kí ni mọ̀ lọ jẹ́jẹ́ tiẹ̀, mọ̀ yà sí ọ̀nà títì wọn. Ìtọ́ bá ní nǹkan tó wá mọ̀ pé o lè ṣe tí ó ṣe wọ́n láǹfààní tí ó ní mú wàhálà dání ṣe, tó bá ti mọ̀ pé nǹkan tó wá fẹ́ tó lè ṣe wọ́n láǹfààní tó fẹ́ ṣe yẹn yóò mú wàhálà dání ṣe bẹ́ẹ̀ ni pò sí kí ni o ní nǹkan kan tó lè ṣe fún wọn gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe. A rí pé Jésù Kristi ó ní àǹfààní tó lè ṣe fún àwọn ará jẹ́ bẹ́ẹ̀ àwọn ará Bẹ́tílẹ́mù, ṣùgbọ́n torí pé kí ni wọn ò fààyè gbà, ó bá tiẹ̀ lọ, ó sì lọ ṣe. Láti sọ wípé kí ni bí Jésù ṣe ṣiṣẹ́ ìyanu tó ní orílẹ̀-èdè àlàyé nígbà tó wà láyé nílùú òun tìkára rẹ̀ nìkan ni kò ti ṣiṣẹ́ ìyanu kankan. Èyí sí ìyanu kan tá a sọ wípé ó ṣe, a sọ wọn pé kí ni kì í tún sára Bẹ́tílẹ́mù, ará lókìrè ni, ìlú mìíràn ló ti wá gba ìyanu yẹn, nítorí pé kí ni àwọn èèyàn fààyè sílẹ̀. Ètò túmọ̀ sí pé àìfagídí ṣe nǹkan tí kò bá ṣe ṣe láàrin àwọn kan tí ó yẹ pé kí ni inú wọn fìgbà kan dùn sí ire àbí ohun tí ń ṣe ayọ̀, kì í sì ṣe ẹbí wọn. Àwọn ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni gẹ́gẹ́ bí inú rẹ̀ ó ṣe dùn sí ire, bẹ́ẹ̀ náà ni kí ire kó jìnnà sí ayé wọn. So àwọn ẹbẹ yẹn gbà yìí pé ojoojúmọ́ lóòrèlóòrè ire ìmọ̀ jìnnà sí ayé wọn. Tó tọ́ wá sọ pé wọ́n fẹ́ fagídí mú ire wọnú ayé wọn, mọ̀ pé ìwọ gangan fúnra rẹ̀ ó fẹ́ kó wàhálà bọnú ayé rẹ̀, nítorí pé Ọlọ́run ti dá ọ láre náà rẹ̀ yìí wípé kí ni kọmọ ìgbé lálàáfíà, kọmọ lékèsà, kọmọ gasa, kò sì mọ tayọ sá, kẹ́ni kọ̀ọ̀kan wa ká mọ daṣọ tó daṣọ, ká mọ tinú ògo bọ́nú ògo. So èwo wá ní wàhálà tiẹ̀ wípé kí ni dandan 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 ọmọ ìyá mi ni, dandan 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 ọmọ bàbá mi ni, dandan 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 ẹbí mi ni, dandan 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 ará mi ni, dandan dandan ẹni ọ̀rẹ́ mi tá a jọ dàgbà ni. Gbọ́, tí ọba tí àyè bá tọ́ba tí àyè ọba sílẹ̀ kọkàn rẹ̀ láì jẹ́ pé kí ni kó mọ́ àlàfẹ́ wọnú rẹ̀, mọ́ àlàfẹ́ wọnú rẹ̀, ṣùgbọ́n tí ọba sílẹ̀ kọkàn rẹ̀ lẹ̀, kì í ṣe tipa ti kúkú, nítorí pé Ọlọ́run fìgbà kan mẹ́rin kankan ní tipa ti kúkú láti gbà rẹ̀. Ṣùgbọ́n ó máa ń fi eré lọ́yàn ni, ó sì máa ń gbà yín nímọ̀ràn láti gbà rẹ̀. Ọ̀gbọ́n tọ́lọ́run sọ ni, ó ní ikú rẹ̀ ìyè rẹ̀, yan èyí tó bá wọ̀, ṣùgbọ́n òun gba ẹnì kọ̀ọ̀kan wá nímọ̀ràn ká yan ìyè. So nígbà tó lóun gba ẹnì kọ̀ọ̀kan wá nímọ̀ràn, ó lè pọ́n dandan fún wa pé ká mú ìyè, ṣùgbọ́n ó ní ìmọ̀ràn lòun gbà wá ká mú ìyè. So òun ló ti gbé méjèèjì kalẹ̀, tó túmọ̀ sí wípé kì í ṣe tipa láti mú yàn láti gba rẹ̀. Ẹni tó bá fẹ́ fún ní rẹ̀, tó bá lọ́wọ́ ọgbà mọ́mú ní tipa, kọ́mọ́ bàjẹ́ wípé yóò di egbò ẹja sí ìwọ Ọlọ́run náà padà tí ọba yá. Ọlọ́run ti dá mi láre, èmi kò tún jẹ̀bi, èmi kò sí nínú ìdálẹ́bi mọ́. Ọlọ́run ti dá ọ láre, ìwọ kò sí nínú ìdálẹ́bi mọ́. Òun tọ́lọ́run kéde fún èmi àti ẹ fún ìrìn àjò oṣù kẹfà yìí, ètò túmọ̀ sí wípé tí ọba dó lórí ẹsẹ̀ rẹ tó sì rìn nínú òfin Ọlọ́run, tó bá dó lórí ẹsẹ̀ rẹ tó kíyèsí ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run, tó bá dó lórí ẹsẹ̀ rẹ tó ń pa òfin àti ìlànà Ọlọ́run mọ́, Ó rí wípé ní gbogbo ọjọ́ ayé rẹ, bẹ̀rẹ̀ láti ní oṣù kẹfà lọ, gbogbo ògo tó ti sọnù mọ́ lọ́wọ́ ló gbà padà láì kú ẹyọ kan. Kì í ṣe ìyẹn nìkan, gbogbo ohun rere tá a ti jí lọ mọ́ lọ́wọ́, gbogbo ẹ̀ ló gbà padà láì kú ẹyọ kan. Ìyẹn tí kọ́kọ́, àwọn ògo àwọn ìran ìṣáájú tí ó ti lọ kọjá, tí ìmọ̀ ìran kelo lọ wà, ìran kelo ni mọ́ wa, tí ẹgbẹ́ ó yẹ kí wọ́n lò tí wọ́n rí lò tí wọ́n fi kú, gbogbo ẹ̀ pátá ni ló di gbígbà fún ọ, gbogbo ẹ̀ pátá ni ó di gbígbà fún mi. Ìjọ pé èmi ò sì mọ̀ lò láì múnira kankan ní ìwà dẹni tó tayọ tó lógo jùlọ nínú ìran mi, ògo tẹ́nikẹ́ni ò rí rí. So Ọlọ́run ti dá mi láre, Ọlọ́run ti dá ọ láre. Kò sí ègún, èpè, májẹ̀mú ìran, ègún, ogun ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ ti pé ogun ìdílé, ègún ìdílé, èpè ìdílé, ti ilé àná, ti ilé ọkọ, ètò tún lè ṣe kíni, tó tún lè yọ ayé rẹ lẹ́nu mọ́. Kò sí agbára kankan tó lè yọ ayé rẹ lẹ́nu mọ́, nítorí pé kíni, Ọlọ́run ti dá ọ láre, Ọlọ́run ti dá mi láre, Ọlọ́run ti dẹ́nì kankan wa láre ní gbogbo ọ̀nà. Ìdí ló sọ pé kíni, Ọlọ́run fẹ́ ara tó bẹ́ẹ̀ tó sì fẹ́ ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kó lè yè ní ìyè àìnípẹ̀kun. Ọgbọ́n tó tóbi ni àti tẹ ẹ̀jẹ̀ Jésù láti tà sílẹ̀ fún ìrúbọ fún ìgbàlà aráyé. Kò tún sí ètùtù mìíràn mọ́ lẹ́yìn èyí, nítorí pé kíni, òun nìkan ni ètùtù tó ju gbogbo ètùtù lọ, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n, tí kò ní àfiwé. So gbogbo ètùtù yòókù táwọn lè mọ̀ ṣe, ẹ̀jẹ̀ yòókù àwọn lè mọ̀ tà sílẹ̀, òfo nínú òfo, asán nínú asán ni. Ọlọ́run ti dá ọ láre, Ọlọ́run ti dá mi láre, ẹnì kankan nínú wa kò sì tún ìdálẹ́bi mọ́. So fún ìdí èyí, má bẹ̀rù gbogbo ìrúbọ àti ètùtù táwọn yẹn lè mọ̀ ṣe, nítorí pé kíni, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Lẹ́yìn Ọlọ́run tí jẹ́ alágbára, kò tún sálágbára kankan mọ́, àfi Ọlọ́run náà tó sì jẹ́ alágbára ní Olúwa Ọlọ́run mi. Ó ní òun lálágbára, kò sálágbára kankan lẹ́yìn òun mọ́. Òun lọ́lọ́run, kò tún sọ́lọ́run kankan lẹ́yìn mọ́. Táwa ẹni tó sọ fẹ́ pẹ̀lú ní Ọlọ́run àbálágbára, òun ó fi yé wípé kíni, òun lọ́lọ́run, òun sì lálágbára. So fún ìdí èyí, Ọlọ́run ti dá ọ láre, Ọlọ́run ti dá mi láre, ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run pè wá ṣàkíyèsí wípé kíni, ohun tó kó wa kù ni pé ká mọ kíyèsí ìrìn àjò wa, ibi tá à ń gbéṣẹ́ sí. Mọ́ gbàgbé lánàá Dáfídì, Ọlọ́run dá láre, wo ẹni tí wọ́n ti gbàgbé sínú igbó. So tọ́lọ́run bá ti dá ọ láre, kò sẹ́ni tó lè gbẹ̀tọ́ rẹ lọ. Àwọn tí ó ti gbà lọ, ó gbà padà. Tọ́lọ́run bá dá ọ láre, wo gbogbo ibikíbi tó bá wà, ó rí wípé bó ti wù kí ibì kan farapamọ́ tó, wọ́n mọ tibi gbogbo wá láti wá mọ kóore rẹ fún ọ. Tọ́lọ́run bá, nígbà tọ́lọ́run ti dá ọ láre, ìtọ́lọ́run fi yé mi àti ẹni wípé kíni, mọ́ wò wípé ibi tí mo wà ó jìnnà sí ìgboro, ó jìnnà sí tiẹ̀ títì. Gbọ́, ibi bó ṣe jìnnà yẹn, ibẹ̀ náà lọ wà táwọn yóò ti mọ̀ sí kíni, tí wọ́n ti wá mọ fi ọ̀pọ̀lọpọ̀ oore ògo tó ta, tí wọ́n fi wá mọ fi wọrí. Ibi tọ́lọ́run bá fẹ́ kọ́ wa, òun ni kọ́ sá ti wà. Mọ́ wo pé bó ní bí báyìí ṣe há àbí òsì ọ, Ọlọ́run mọ ètò tó ṣe, òun ló mọ̀ ọ̀nà tí ó gbé ọgbà, tí ó gbé gbà láti fi dọ́là rẹ̀. Mọ́ gbàgbé, tẹ́bi níbi darandaran nínú igbó ni Ọlọ́run ti lọ pàdé Mósè, tí kò sáwọn èèyàn nílẹ̀ Egypt mọ́ ni tó ṣe kíni. Tẹ̀bí nínú, tẹ̀bí Mósè àjù sínú omi, wípé kíni, nítorí pé kí ọkọ̀ bá, tẹ̀bí láti inú omi láti gbé mú, láti gbé kíni, nítorí pé tọ́lọ́run bá ti dá yàn láre, kò sí ẹnì kankan tó lè dá yàn dúró láti tẹ̀síwájú, láti ṣe rere, láti rógolo, láti gbéga. Níwọ̀n bá tó tàn kankan fúnra ẹ̀ tí bá ti ń kíyèsí ìrìn àjò ayé rẹ̀, àkíyèsí ìrìn àjò rẹ̀, òun nìkan ló lè mú kó ṣe kíni, kó tó padà bọ̀ lọ́wọ́ ìdáláre tọ́lọ́run ti dá láre, kó wá wọnú ẹ̀bi lọ. Kéyìí kó má bàa ṣe rí bẹ́ẹ̀, lọ́lọ́run sì ń kọ́ sí èmi àti ẹ wípé kíni, ká jẹ́ ẹni tó ń kíyèsí ìrìn àjò wa, ìgbésẹ̀ wa, àti ohun gbogbo tá a bá ṣe láti má jẹ́ ẹni tí ó sì ṣe kíni, tó tún padà ṣubú bọ́ sínú ìdálẹ́bi, ìjẹ́ pé àwọn ìjọba òkùnkùn, àwọn nǹkan ẹni, àwọn ẹni bí, ó tún padà tún jàre ọ̀rọ̀ lára rẹ, lára mi, agbára àti okun. Ìdáfilẹ̀ mọ́ kíyèsí ọ̀nà wa, ìgbésẹ̀ wa, ìdáfimọ́ jẹ́ ìdáláre lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ọ̀nà, táfi ní bọ́ sínú ìdálẹ́bi àwọn ènìyàn kà wọ́n, àníbíbí, àwọn ẹni bí mọ́. Ọlọ́run yóò gbọ́ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ iyebíye tó tún fi bọ́ mi ní ìdájí ní òwúrọ̀ kùtùkùtù láti jẹ́ kí ayé mi kí ó lè gba gbọ́dọ̀ tún, láti má lè jẹ́ ìdálẹ́bi mọ́, ṣùgbọ́n láti lè mọ pọ̀ sí ní ìdáláre látọ̀dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye tó tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní ìdájí ní òwúrọ̀ kùtùkùtù dáfẹ́mọ́júmọ́ yìí, láì jẹ́ kó yé mi dáadáa, kí mi lè jẹ́ alágbára nínú rẹ, kí èmi kí n má bàa ṣe bọ́ kúrò gbogbo tí ń ṣe ìdáláre rẹ, àní bọ́ sínú ìdálẹ́bi mọ́, àṣùgbọ́n kí mi lè mọ́ pọ̀ sí nígbà gbogbo láti mọ rí ìdáláre rẹ gbà ní gbogbo ọ̀nà mi nínú àjò gbogbo. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. Mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé Ọlọ́run ọ̀gá ògo, ìbẹ̀rẹ̀ àti òpin, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo. Ìwọ àní ìwọ nìkan lógo àti ìyìn yẹ, ìwọ àní ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ àní ìwọ nìkan ló tọ́ sí láti mọ ìyìn, láti mọ ìgbéga. Ìbà rẹ ni mo ṣe Ọlọ́run àdúrà mímọ́ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tí ò fi jẹ́ kí n mọ̀ àní ibi tí mo kù sí àti àwọn àtúnṣe tó yẹ kí n ṣe àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé láti lè padà bọ̀ sípò. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́, ológo jùlọ, Ọlọ́run olórí ọ̀fẹ́, mo gbé ọ̀gá, mo yìn lógo, mo sọ wípé ṣe èyí fún títóbi àtàgbára rẹ̀ dúró ayé mi, fún ìfẹ́ láti ọ̀gá tó lẹ́gbẹ́ tó lòdì wọ̀n tí wọ́n ní sinmi, èyí tó fi kọ́ mi, tó fi bọ́ mi ní ọ̀rọ̀ nígbà gbogbo, láti lè mọ ibi tí mo kù sí, láti lè mọ ohun tó yẹ kí n ṣe àti láti lè mọ àwọn àtúnṣe tó yẹ kí n ṣe, láti lè mọ ibi tó yẹ kí n wà. Ọlọ́run ayé rẹ, bàbá mi, mo sọ wípé ṣe o. Ológo jùlọ, mo sọ wípé ṣe. Olórí ọ̀fẹ́, mo sọ wípé ṣe. Ìbẹ̀rẹ̀ àti òpin, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ. Ògo ni fún orúkọ rẹ, bàbá. Ògo ni fún orúkọ rẹ, ọmọ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ebi ìbàdí kọ̀ọ̀kan mọ̀tò láti fi yàn. Ògo ni fún orúkọ rẹ. Mo sọ wípé kò ṣe, mo sọ wípé ṣe, mo sọ wípé ṣe, mo sọ wípé ṣe títí lèmi ọmọ yìí gbọ́ orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, tí ó mú kí ayé mi ó túbọ̀ fọ̀ nínú ògo ju àtiwá lọ, èyí tí ó mú kí ayé mi kó tún gbilẹ̀ nínú ògo ju àtiwá lọ, èyí tí ó sọ mí dálágbára nínú rẹ ju àtiwá lọ, èyí tí ó yẹ pé nínú rẹ àní èmi ó tún mọ gbilẹ̀ sí fún rere, fún ògo, fún ayọ̀, ire gbogbo yóò tún mọ wá ayé mi rí ju àtiwá lọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, Ọlọ́run ayé rẹ, fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti mú kí ayé mi kó túbọ̀ pọ̀ sí fún ògo, ọlá, àìwà, títóbi àtagbára rẹ, ìgbéga, ìṣòro láti dá láàrin rẹ. Òṣì Ọlọ́run ayérayé, àjùlọ, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Mo mọ lóore o, mo ṣe ń gbé ọ̀gá, mo ṣe ń yìn ọ́, mo ṣe gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé, ìjìnlẹ̀ fẹ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi yóò mọ gbé orúkọ rẹ ga, àti ayé lèmi yóò mọ yìn ọ́, sí ayé lèmi yóò mọ fọpẹ́ fún orúkọ rẹ. Òṣì Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, fún oore ńlá ńlá tí wọ́n ṣe ní ayé mi gbogbo nípa ẹ̀kọ́ rẹ tí wọ́n tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àti mú kí ayé mi kó tó mọ pọ̀ sí ní ìbùkún, àìkí mo tó mọ gbilẹ̀ sínú oore gbogbo, àìní oore gbogbo, àní kó tó mọ fi ọ̀dọ̀ mi ṣe gbogbo. Ògo ni forúkọ rẹ, bàbá. Ògo ni forúkọ rẹ, ọmọ. Ògo ni forúkọ rẹ. Mo tó pé ayé mi ò tó bọ́ ikú dààmú àti ní àtúnṣe mọ́ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ bí tí wọ́n ti fi kọ́ mi náà. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àánú rà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀ àríkà ni mo béèrè rẹ, àní mo béèrè fún àánú Olúwa Ọlọ́run àánú, táànú ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀yá, ní gbogbo orúkọ Jésù mi ló wá sọ mi di mímọ́, ní gbogbo iṣẹ́ àṣírí mi ló wá sọ mi di mímọ́. Àánú rẹ tó ṣòro lórí àjọ gbogbo bàbá àti bẹ̀bí ọ̀run ní orúkọ Jésù yà fi bá mi ṣe. Ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní gbogbo orúkọ jáde ló sọ mi di mímọ́. Ọ̀yá, sọ mi di mọ́nú ẹ̀ tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ. Bàbá, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá, sọ mi di mímọ́ sí gbogbo agbóní gbogbo ẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ ní Káfárì, nítorí ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láì, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí sàwọn àkọsílẹ̀ mi búburú àdúrà gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ ní Káfárì fi pa gbogbo wọn rẹ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkànnì àwọn ẹni bí ẹni búburú nínú ayé mi, àní ẹ̀jẹ̀ Jésù kan fi palẹ̀ gbogbo wọn fa tuntun gbogbo kúrò ayé mi, kò sì bà wọn jẹ́. Ọkọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàgbára yìí nínú ayé mi mọ́. Ìwádìí ayé mi, rídìí ayé mi, kí ni gbogbo àwọn nǹkan tí ó fògo àti fún Ọlọ́run tí ọ̀dà nínú ayé tí inú Ọlọ́run ò dùn sí nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ ní Káfárì fi palẹ̀ gbogbo wọn kúrò nínú ayé mi láì kù sí nǹkan kan tí gbogbo òrùn wọn dànù kò dáhùn sọ kò sí wọn pátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní nípa ìgbàlagbà tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá tí lórí ọ̀run wà ní ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi òkè wà lágbà àti níwájú ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ ní Káfárì mọ̀ fi dà mí láre. Òun tó tún dàbí rẹ̀ tó fi dé ládé, òun náà lélẹ́yìí wípé oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, àṣìṣirò lọ́la rẹ̀ ju tí àti ẹ̀yìn wá lọ, ju táwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, àwọn ojú tó ti kọjá lọ, ju gbogbo agbára ńlá tó wà ní ẹ̀jẹ̀ Jésù sọ́sọ́ ní Káfárì ni. Ẹ̀yà jẹ́ kí n mọ rí gbà àti tí èmi àti tiwọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi ju tí àti ẹ̀yìn wá lọ láti àkókò yìí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé bàbá, ànítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀rí Káfárì, mo béèrè fún ọ, ẹ̀yà fi wẹ̀ mọ́ fi sọmi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀rí Káfárì, mo béèrè fún ọ, ẹ̀yà fi wẹ̀ mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀rí Káfárì, mo béèrè fún ọ, ẹ̀yà fi wẹ̀ mímọ́. Àríkìní gbogbo tí ń ṣàkọsílẹ̀ bí búburú àdára gbogbo ìkẹ́tẹ́ nílé kọ́ nípa mi, èmi ọ̀fẹ́ bẹni tọ́kọ́ bọ́ọ̀lù sí kọ́ àti ẹni tọ́kọ́ àti ibi tí wọ́n kọ́ sí àti ohun tí wọ́n kọ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀rí Káfárì fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀rí Káfárì fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀rí fi pa gbogbo wọn rẹ́. Ọ̀yà wẹ̀ mí mọ́, sọ mi di mọ́ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àríwẹ̀ mọ́, sọ mi di mímọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀ ní Káfárì ni ní orúkọ Jésù Kristi. Bàbá, àríkíni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ìdí àwọn ọ̀tá àwọn ẹni gbẹni búburú àìlórọ̀rọ̀ ayé mi, àìrí bí yóò kó òkú mo ṣe ṣàbí yóò kó òkú ṣiṣẹ́, àrí ẹni yóò kó òkú ṣe kọ̀ọ̀kan mi, àrí gbogbo iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkú iṣẹ́ àṣeparí káwọn ẹni bí lórí ayé mi àti tí wọ́n ṣẹ̀ fẹ́ ṣe ni àti iṣẹ́ wọn àti àwọn tí wọ́n ṣe orúkọ Jésù sọ̀rọ̀ kábàáyà fi parí gbogbo wọn mọ́, ọ̀yà fi ba gbogbo wọn jẹ́, ọ̀yà rú gbogbo wọn, ọ̀yà ba gbogbo wọn jẹ́, àrí parí wọ́n tùbùtù gbogbo, ọ̀yà rú wọn dànù, ọ̀yà dáná sun, ọ̀yà kò síbi kan ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi sọ mi mọ́ fi sọ mi di mímọ́. Àrí gbọ́ wájà ayé mi, rí ìjà ayé mi, kí ni gbogbo àwọn kan tí ó fògo fún Ọlọ́run ayé mi, àrí kí ni gbogbo àwọn kan tí ó múnú wọn Ọlọ́run nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì ló yà fi palẹ̀ mọ́ kò lẹ́rù wọn dànù kó dáná sun wọn. Ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ kò nínú ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ráì nínú ayé mi mọ́. Ohun gbogbo tí ó fògo fún Ọlọ́run tí wọ́n lọ́wọ́ òdùsí tó wà nínú ayé mi, nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìjókòó, nínú rẹ̀, àní kí ni àwọn kan tí ó fògo fún Ọlọ́run àlàyé ní àwọn kan tí mò ń ṣe. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi palẹ̀ mọ́ kò lẹ́rù wọn dànù kó dáná sun wọn, wọn dànù kó dáná sun wọn. Yà sọ mi di mọ́ ìwẹ̀ mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì. Àìwẹ̀ mọ́ kọ́ sọmi pátá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo tún tẹnu mọ́ bàbá, àní nípa ẹ̀rọ ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ìwẹ̀ mọ́ kọ́ sọ mi di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kó òkèèrè wa, àìní gbogbo ọjọ́ ayé mi nínú ìrìn àjò níbikíbi olórí yóò kó òkèèrè wa lágbàáyé. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì àmọ́ fi dá mi láre. Mo ń tẹnu mọ́ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ayéra ológo jùlọ, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìyọ́nú àtàtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo, gbéga, ìṣèdídá lọ́la, ìdáláre rere àti ti ènìyàn gbogbo pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì rẹ̀. Ọ̀yá, àìjẹ́ kí bẹ̀rẹ̀ sí rírí wọn gbà jù tàti wá lọ, àìjẹ́ kí bẹ̀rẹ̀ sí rírí wọn gbà jù àwọn oṣù, àwọn oṣù, àwọn tó tó kọjá lọ ní gbogbo ọ̀nà, jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà sí ẹ̀. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo, dáná àti ìdáláre rẹ̀ sí ẹ̀. Àìjẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà jù àti wá lọ tí gbogbo agbára rẹ̀ tó fi jẹ́ kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà jù àti wá lọ. Àìní orúkọ Jésù rẹ̀ sí àyíká yìí kò lè bọ̀ fọlọ́kọ ya. Àìní ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì rẹ̀, ọ̀yá fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí rí oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo, dáná àti ìdáláre rẹ̀ àti tènìyàn gbogbo. Ọlọ́run, àkí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà jù àti wá lọ nípa agbára tó wà lè jẹ́ Jésù Kristi, nítorí ó gbà sí ológo lọ́ba ṣẹ́ ìdàgbà fi tún agbára ṣe a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi yóò fi lè mọ gbé nínú ìfẹ́ rẹ̀, èyí tí èmi fi mọ pọ̀ ní ọgbà àtìmọ́tò láti mọ kíyèsí ìgbé ayé mi, láti mọ lè bọ́ ànínú dàlá rẹ̀ bọ́ sínú dàlẹ́ bí àwọn ènìyàn, àwọn ìka ènìyàn mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún lẹ́mìí mímọ́ àti agbára láti òkè láti òkè, bàbá gbé wọ̀ mí lójijì, àní tí èmi fi lè mọ kíyèsí ìrìn àjò ayé mi, ìgbésí ayé mi gbogbo, èyí tí èmi fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àti òye, tí èmi fi ní bọ́ àìnáwó dà láàrin tí wọ́n ti dá mi láàrin, àní padà sínú ẹ̀bi láti jẹ́ pé àwọn ènìyàn rí búburú ni. Olúwa, àníkún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí dẹ́bi mímọ́ àti agbára ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́bi mímọ́ àti agbára mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè mọ kíyèsí ìrìn àjò ayé mi, ìgbésí ayé mi gbà gbogbo, àní láti mọ gbé nínú òfẹ́ rẹ̀, nínú àṣẹ, láti mọ wà nínú ìdáláre rẹ̀ nígbà gbogbo, èyí tí èmi fi ní bọ́ àìpápátá, àní láti lè fi ní bọ́ padà, àní láti kó òdòdó aláre àbúrò sínú ìdálẹ́ àwọn ìka ènìyàn mọ́. Olúwa kún fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àti lẹ́yìn mọ́ mo fi bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ̀ pọ̀ ní àkọ́tọ̀ ọgbọ́n ìmọ̀ àti tí mo fi mọ̀ pọ̀ ní ìmọ̀ àti òye rẹ̀, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ kíyèsí àṣà àti ìfẹ́ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi mímọ́ àti agbára ni mo bèrè fún ọba gbé wọ̀ mí lójijì. Àyà kún mi fún ẹ̀mí ọkùnrin fún agbára rẹ̀, èyí tí èmi fi mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti àtìmíṣe rẹ̀, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ, nínú àlónú tọ́ni rẹ̀, àì láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ àtọ́ni àti kọ́ni nígbà gbogbo, àì láti mọ kíyèsí wọn, àì láti mọ rò wọn, àì láti mọ ṣe wọn gẹ́gẹ́ bí ó tàgbé ṣe níwájú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí dẹ́bi mímọ́ àti agbára rẹ̀ ni mo fi bá gbé wọ̀ mí, èyí jẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ìgbẹ́ mọ̀ pọ̀ sí dákọ̀tọ̀ ọgbọ́n ìmọ̀ àti láti mọ kíyèsí ìfẹ́ rẹ̀, àṣẹ rẹ̀, ìlànà rẹ̀, ìtọ́ni àti kọ́ni rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, láti mọ gbé nínú wọn, àì láti mọ rìn lójú ọ̀nà rẹ̀, láti mọ wà níwájú wọn Ọlọ́run àì nígbà gbogbo, láti mọ lè kó ìyàsọ́tọ̀ àbí ìyàsọ́sí kó Wájú wọn lọ́wọ́ ara yẹ àyè láti bọ́ sí ojú ọ̀nà mìíràn tí yóò fògo fún ọlọ́wọ́ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè bá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè, Olúwa, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ alágbè tí èmi jẹ́ pé nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ èmi ò fi mọ́ dalábùkún fún ní ọ̀tún ní ọ̀tún, ní rere, ní ojoojúmọ́, ní gbogbo ọ̀nà. Ìgbéga yóò sì mọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà mi ìjújú àti wa lọ. Bẹ́ẹ̀ náà ni ní gbogbo ọ̀nà èmi ò túbọ̀ bọ̀ jẹ́ ìdáláre ju bí mo ṣe jẹ́ lọ látọ̀dọ̀ rẹ wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá, gbé wọ̀ mí lójijì. Àyà tó bọ̀ kọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ, èyí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí mo gbọ́ lójoojúmọ́ yẹn, àyè kí mi tó bọ̀ pọ̀ sí dákọ̀tún agbára ìbímọ mi sí ìbùkún ògo láti wájú àti wá lọ. Ọ̀yà ní gbogbo ọ̀rọ̀, ọ̀yà àdìgẹ́ tó bọ̀ gbàdá láre bó ṣe gbà láti ọ̀dọ̀ rẹ wá. Ọ̀yà kí mi tó bọ̀ jẹ́ ìdáláre látọ̀dọ̀ wájú àti wá lọ. Olúwa, àrí pẹ̀lú agbára, àrí pẹ̀lú ẹ̀kọ́ rẹ tó bá wà tó kún mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ ṣe nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa, kí mi tó bọ̀ jẹ́ ìdáláre bó ṣe jẹ́ lọ, àyè ní gbogbo rẹ̀ ní gbogbo níwájú ènìyàn gbogbo. Àyè kí mo tó bọ̀ dáná kókò fún ìgbà rẹ̀ nígbà bí ó jẹ́ lọ. Àyè ayé mi kó tó bọ̀ gbòòrò fún bó ṣe lọ nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi bọ́ mi ni. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún mi fún agbára rẹ. Ìdẹ́ mi àtàgbára mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mi àtàgbára mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè bàbá gbé wọ̀ mí lójijì. Ẹ̀ jọ̀ọ́, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, kó wá sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ àti iná àtàrà jónirun, iná àtàrà jónirun nínú rẹ, láti mọ kọlù, láti mọ fọ, láti mọ lòlùlù, láti mọ jórun teruteru jújà àtẹ̀yìnwá lọ. Gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, àwọn nǹkan ní àwọn ibẹ̀ ní búburú pátá gbogbo ìtọ́bẹ̀jẹ̀ pé kì yóò kú, kì yóò kù síbi kankan àti àwọn àti ilé wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún idẹ́ mi mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run àdé àwọn ọmọ ogun, Ọlọ́run àpáta ayérayé, tẹ́kẹ́tẹ́kẹ́ bá kọlu afọ́tẹ́ tí tó bá sì kọlu àti lòlòlò, kọ́ mi fún idẹ́ mi mímọ́ àti agbára rẹ nínú rẹ, wàá túbọ̀ sọ mi di àpáta ìtìgbòlù nínú rẹ, àì láti mọ kọlu, láti mọ lòlòlò, wàá túbọ̀ sọ mi di iná àti ara jónu nínú rẹ, àì láti mọ jóru teru teru láì kù síbi kankan. Gbogbo tí ń ṣèjọba òkùnkùn, Sátánì àtàríkiri àti ìjọba òkùnkùn àti àríkà ìbíwá gbogbo àti ilé àtọ̀nà àtijọba àti ìgbìmọ̀ àti gbogbo pẹpẹ wọn gbogbo pátá, àì láti mọ kọlu, láti mọ lòlòlò, àì láti mọ jó wọn tó bá tó kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, wàá sọ mi di àpáta ìdìbò nínú àti ìdájọ́ nínú ẹ̀kọ́ pátá, wàá tó sọ mi di àpáta ìdìbò nínú àti ìdájọ́ nínú ẹ̀kọ́ pátá, àì láti mọ kàn, láti mọ lọ, láti mọ jó wọn tó láì kù síbi kankan. Gbogbo àwọn tí wọ́n pa wọn ní ìkànnì Sátánì àtàríkiri ayọ̀lá nínú ayé mi, wàá tó kún fún ẹ̀mí àtàgbára rẹ, wàá sọ mi di àpáta ìdìbò nínú àti ìdájọ́ nínú ẹ̀kọ́ pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayẹyẹ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, sọ mí di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé kéde gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ayọ́lẹ́nu afúngbíjáde, tí wọ́n ní àwọn kì í gbọ́, àwọn kì í gbà, àwọn kì í jáwọ́, wọn ò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi sẹ́, àmúyó bí ọtí wá dúdùn ní kí wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, àjẹrun kí wọ́n bẹ̀rẹ̀ sí jẹra ara wọn ní àjẹrun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìdẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí lójijì. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àìtọ́ bẹ́ẹ̀ kọ́ wá sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ tó bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n pera wọn ní ayọ́lódò àdínà àfogunjà ni àdé àwọn tó bá àwọn onígbà, àwọn onígbà, àwọn oníjáwọ́ láti bọ̀ lẹ́bi ọ̀nà, àìkú bẹ̀ sí mú ẹ̀já wọn ní àmúyó bí ọtí wá dùdùn, àìkú bẹ̀ sí jẹra wọn ní àjẹrọ, àìkú bẹ̀ sí mú ẹ̀já wọn ní àmúyó bí ọtí wá dùdùn, àìkú bẹ̀ sí jẹra wọn ní àjẹ ní gbogbo ọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ pátá. Àìkú gbogbo àti wọn gbèsè bí wọn bẹ̀ jí sínú kòtò fúnra wọn, àkó bẹ̀ sí jì sínú àwọn tí wọ́n ti sàwọn bó tí wọ́n gbèsè àwọn tẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Olúwa bá ti bẹ̀rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ pátá, sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ pátá, sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ilẹ̀ mi, ògo mi, pè mí mọ́ gbà padà. Ẹ̀kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára láti gba gbogbo ẹ̀ padà láì kù síbi kankan pẹ̀lú ìrànwọ́ àtàtìlẹ́yìn rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ gbogbo ìfọ̀bá gbé wọ̀ mí lójijì. Àyà kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ ṣe gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga, àṣeyọrí mi. Ọ̀yà àríkójì gbígbà fún pápátá láì kù síbi kankan. Àríkójì gbígbà fún pátá tí gbogbo agbára tí òfin jọ Ọlọ́run ni. Àríkójì gbígbà fún mi ní gbogbo ọ̀nà tó wà fi jọ Ọlọ́run ni. Láì mú ní àkànní kó sì mọ̀ jù lóò fún mi. Àìnípa ìrọ̀lọ́wọ́ àti ìrọ̀lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbé padà fún mi. Àdúgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbé padà fún mi. Àdúgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbé fún ti gbogbo agbára tó fi jọ lọ́rùn nípa àṣẹ àti olùkọ́ bá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe èyí àbájá gbogbo ìbìnrin. Ọ̀yá, gbogbo ẹ̀ tó bá ti kún àti lèmi, ọ̀yá, kọ́ bẹ̀rẹ̀ sí di gbé fún ti gbogbo agbára tó fi jọ lọ́rùn, gbogbo tó fi jọ kọ́ bẹ̀rẹ̀ sí di gbé fún mi nípa agbára àti kọ́ bẹ̀rẹ̀ sí di gbé fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ àmì ìkórè ayọ̀ èyí tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn tó dákàwé rí akin bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn, kí sì mọ jẹun, kí sì mọ jèrè wọn ní àyọ̀ àtẹ̀lẹ́fà àti gbogbo agbára tó fi ń jọ lọ́rùn ní láì múnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àìmọ̀ béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti ọ̀yà gbé wọ̀ mí lójijì. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí òdòdó wọ́n yà kí bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àdìtó, ní àdìsẹ́kù, ní àní àkọ́dà sílẹ̀. Ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ ìtẹ́gbẹ́ kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà tí àti gbéga rẹ̀ àṣírí ìdáná ìdálá rẹ̀ àìtọ́ bẹ̀ níbi wípé àyè kò ní sí láti gbà ìjẹ́gbẹ́ ayé gbé tó mọ̀ fún ológun ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó sì mọ̀ jàǹfààní nínú rẹ̀ tó ká ìtìwọ́n tó mọ̀ gba ìpadà rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí àní ìkórè ayọ̀ ní gbogbo ya kí n bẹ̀rẹ̀ sí ní kó ti gbogbo ọ̀rọ̀ tó fi jọ ti gbogbo agbára tó fi jọ lọ́nà. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ilé ẹ̀mí mímọ́ àtàgbára mo fi bá gbé wọ̀ mí lójijì. Ọ̀yà, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àdìdáfàní àti lè gba gbogbo àwọn àdúrà yòókù nítorí àkókò tí kò sí lọ́pọ̀lọpọ̀. So àgbà ilé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, dìde tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ nínú ìtẹ́ rẹ̀ tó lógo jùlọ nítorí ọ̀rọ̀ ayé mi. Ó yá, bùkún ayé mi ní gbogbo ọ̀nà, dámiláre ní gbogbo ọ̀nà, jẹ́ ká ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo ju gbogbo ọ̀nà tí gbogbo tó fi jọ Ọlọ́run ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀, ó yá, dìde lórí ọ̀rọ̀ ayé mi ní gbogbo ọ̀nà. Ó yá, bẹ̀rẹ̀ sí dámiláre, bẹ̀rẹ̀ sí àṣepẹ́ ọ̀rọ̀ ayé mi. Ayé mi àìkó kú lójú kan náà, ayé mi ò tún gbọdọ̀ àkúrò mọ́. Ó yá, gbogbo lọ síbi gíga pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀. Ó yá, dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà. Fi agbára rẹ̀ ṣe tèmi ní àríwí, ṣe tèmi ní àṣepé ní gbogbo ọ̀nà. Olúwa, gbogbo tó fi jọ̀rọ̀, ó yá, fi gbé mi ró, ó yá, fi gbé mi ga, ó yá, fi ṣe ọṣẹ orí àìlú ayé mi. Jẹ́ ká ayé mi kó bẹ̀rẹ̀ sí tìlú ògo bọ́dún ògo lọ́la bọ́dún bọ́dún gbéga bọ́dún gbéga. Ètò pé ìwọ ni Ọlọ́run, àní kò sọ́lọ́ kankan lẹ́yìn mọ́. Ètò pé ìwọ lálágbára, kò sí lágbára kan lẹ́yìn rẹ mọ́. Bàbá, àti gbogbo agbótó fi bàbá ṣe àṣepẹ́ ọdún ayé mi ṣe, àti gbogbo tó fi ṣe àṣepẹ́ ọdún ayé mi, àti gbogbo tó fi ṣe àṣepẹ́ ọdún ayé mi, látọ̀ bọ̀ yẹn látọ̀ bọ̀ gbogbo kó ti gbogbo rẹ ga, kógo yóò sì bọ̀ jẹ́ tèmi ṣe jẹ́ ní ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tẹbí ìwọ Ọlọ́run, lẹ́yìn rẹ kò sọ́nà kankan mọ́, lálágbára lẹ́yìn kò sí lágbára kankan mọ́. Ọwọ́ ọ̀tún wa agbára tá a gbéga tó ń ṣe òun náà, ó yá, fi di ọwọ́ ọ̀tún mi mú, ó yá, fi mú mi kó ní sálẹ̀ ló mú mi lọ síbi ga láti mọ fọ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo tí gbogbo tó fi ń jọ Ọlọ́run ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sọ́lọ́run kankan mọ́. Ìwọ lálágbá, lẹ́yìn rẹ kò sí lágbára kankan mọ́ ní ìwọ Ọlọ́run àlàyé wí. Èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni èyí tí ń ṣe láyé tí agbéga ni. Ní orúkọ Jésù, àfi di ọwọ́ ọ̀tún mi mọ́. Ó yá, fi gbé mi, ó fi gbé mi ga. Ó yá, fi fà mí lọ sókè níbi gíga. Ó yá, lọ́mọ fún mi fọ̀ nínú ògo. Ó yá, lọ́mọ fún mi pàṣẹ nínú ògo. Ayé mi akọ́bẹ̀ sí fọ̀ nínú ògo báyà tàkókò yìí lọ. Ayé mi kọ́ bẹ̀ sí pàṣẹ nínú ògo láti àkókò lọ. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ayé mi kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo sẹ́, ayé mi kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo. Àìkébìkébẹ̀ sí pàṣẹ kébé sọ nínú ògo. Àìkébẹ̀ ṣe gbogbo nínú ògo pátá. Àìkébẹ̀ sí jẹ́ ìdẹ̀nà mọ́. Àìrí ìta ayé mi kọ́ gba ìpadà kọ́ wá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa, nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run, kò sọ̀rọ̀ kan lẹ́yìn, tó kọ́ lágbára, kò sí agbára kan lẹ́yìn mọ́. Ọwọ́ ọ̀tún wa agbára tá a gbé àtúnṣe náà, yá fi dì mí lọ́wọ́ ọ̀tún mọ́. Yá fi gbé mi ló fi gbé mi, yá fi mú mi lọ sọ nínú ògo. Ọlọ́run fi pàṣẹ nínú ògo tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo paláṣẹ ohun gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ire mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ibi gbogbo tẹ́ wà, àní kì í ṣàyè yín. Èmi ò ní nǹkan tó ní nǹkan ni mo pè yín, ni mo bá yín sọ̀rọ̀. Mo paláṣẹ ní ẹ padà wá sínú ẹ̀mí ẹ̀ di lílò fún mi. Gbogbo ẹni tó bá wà ní ojú ọ̀nà, lójú ọ̀nà yín, tó bá fẹ́ sọ pé ẹ ní ìdíwọ́ àbí ìdènà, ẹ kọlù, ẹ lọ lóru, ẹ lọ ẹ rún orun wọn, ẹ jó wọn tẹrútẹrú. Tó bá jọmọ́ jíjó orun ni kẹ̀kọ́ kọ́mọ̀sí kó tó pé ẹ kò sí agbára kankan àti àṣẹ kankan tó tún lè dá yín dúró mọ́. So mo paláṣẹ fún yín, ẹ kó níbi tẹ́ wà, ẹ padà sún ayé mi. Ẹ kó lọ́dọ̀ ẹni tẹ́ wà, ẹ padà sún ayé mi. Ẹ kó nínú ayé tẹ́ wà, ẹ padà sún ẹ kẹsì bọ́n ti lílò fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ Ohun gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ìṣeré mi, ìgbéga mi, àyè ohun gbogbo tí ń ṣe ayé mi pátápátá, ibi gbogbo yòókù kẹwàá, èmi ò fẹ́ mọ̀. Àní ọwọ́ yòókù rẹ̀ kàn mọ́ ta ilé ẹni tẹ́ ń gbé rẹ̀ tẹ́ ń ló ti ń lò yẹn, èmi ò fẹ́ mọ̀. Ṣùgbọ́n mo pa láṣẹ fún yín ni, èmi ò ní nǹkan tí mo ní yín, àní èmi ò ní nǹkan tí mo ní yín ni mo pa láṣẹ fún yín. Lórúkọ ẹ kó ní gbogbo mi kiri wa, ẹ padà sọ ẹbẹ̀ sí dúró fún mi. Àní ẹ kó ní gbogbo tí wà, ẹ padà sọ ẹbẹ̀ sí dúró fún mi. Àní kó ní gbogbo tí wà, ẹ padà sọ ẹbẹ̀ sí dúró fún mi. Ohunkóhun àbẹ́nikẹ́ni tó bá tó pọ̀ mẹ́pẹ́ ní ìdíwọ́ àbí ìdènà fún yín, ẹ kọlù, ẹ lọ́wọ́ lórí, ẹ rúwọ́ rúwọ́ rúwọ́. Àyè tó bá ṣe ẹjọ́ wọn tẹ́rù-tẹ́rù, àyíkẹ́ padà sọ ibi tó pé kò sí agbára kankan àti àṣẹ kankan àyè tó tún lè di lọ, tó tún lè dè lọ́nà mọ́. Ọ̀yà ohun gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, àrí ìṣeré gbogbo, ọ̀yà àyè padà sínú ayé báyìí, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi, àyè padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Ní orúkọ Jésù mo pa láṣẹ, ẹ gbọ́ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ náà wà láyé, ẹ gbọ́ gbogbo tí ń ṣe ọtọ́ lọ́dọ̀ pátá, ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ àti ìpín mi wà. Ẹ̀yà ẹ lọ́mọ gbà fún mi tèlé tèlé, ẹ lọ́mọ gbà fún mi tèlé tèlé, ẹ lọ́mọ gbà fún mi tèlé tèlé. Àní gbogbo bí kíbi ní bí ẹ̀tọ́ àti ìpín àti ìgbà, ẹ kọjá lọ sí ẹ̀kọ́ lọ gbà fún mi tèlé tèlé lórúkọ Jésù Kristi. Àní ẹ kọjá sí ẹ̀kọ́ lọ gbà fún mi tèlé tèlé lórúkọ Jésù, gbàgbé àṣà àtàgbára Ọlọ́run wà láyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, nítorí pé kò tí ìdíwọ́ àti ìdádúró kankan fún yín mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ má sì gbàgbé pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mọ́ lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn láti sọ̀rọ̀ lèmi ọmọ rí gbà nígbà gbogbo. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, láti mú rẹ̀ ẹ̀rí ayọ̀ mi. Ọ̀yá, jútà tẹ̀ wá lọ, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kó bẹ̀rẹ̀ sí tàbí pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ má ti gbàgbé wípé àṣà ti kọ́ nípa tèmi wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mọ́ lèmi ọmọ rí gbà, èyí tó túmọ̀ sí pé ìdààmú wàhálà oṣù àti ìdílé àjákulẹ̀ kò sí fún mi mọ́. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àti sónú àti ìṣètọ́lọ́wọ́ àlèmí ọmọ nígbà gbogbo, èyí tó túmọ̀ sí pé èmi kò ní àṣetì kankan, èmi kò ní ìjákulẹ̀ kankan, àìlẹ́bàá kò sí fún mi kankan, kì yóò dùn sómi, kò ní rẹ̀ mí nígbà kankan láti mọ̀ ṣe, láti mọ̀ gbilẹ̀ fún rere. Ó tí mo ṣe pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ ṣe àmì fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ ṣe àmì fún mi. Ọ̀yá, gbogbo tí ń ṣe eré ayọ̀ mi, wọ́n àkọ́bẹ̀rẹ̀ alákòwò èrè rere ayọ̀ mi, akọ́bẹ̀rẹ̀ sí wàá ṣe láìmúra kan dání, àṣẹ rẹ̀ kọ́bẹ̀rẹ̀ jẹ́ tèmi láti ní gbogbo láìmúra kan dání. Mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìrí gbogbo ọ̀nà ògo mi gbogbo ọkọ̀ bàtà, ẹ̀rí ayọ̀ mi, àyà àdókò kọ́bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ju àti wá lọ, àìjútà àwọn oṣù tó ti kọjá lọ, ẹ̀rí ayọ̀ mi yá kọ́ wá búrẹ́ kẹjọ àti wá lọ, àìrí gbogbo tí ń ṣe oríire ẹ̀rí ayọ̀ ẹ̀yà kọ́bẹ̀rẹ̀ ní ayọ̀ pátá ju àti wá lọ, àìjọ àwọn oṣù kọ́yà kébè sí ní ẹ̀rí ayọ̀ tó lógo jù lọ́gà tó tóbi jù lọ. Ẹ̀rí áńgẹ́lì àbẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ tí àmì fún mi, àbẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ tí àmì àní ògo mi kó tàn kó bí ọkọ̀ bàtà nípa gbà àti àṣọ lọ́wọ́ àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ tẹ́ sọ pé ẹ kì í gbọ́, ẹ kì í gbà, ẹ kò ì jẹ́ láti mọ ńlá, ẹ kì í jẹ́, ẹ kò ní jáwọ́ láti mọ ìyá mi, láti mọ ẹni mi lára. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú títí yín. Ṣùgbọ́n ohun kan tó tí mo ní láti sọ fún yín ni wípé kí ni, èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ mọ́ gbógun, tẹ́lẹ̀ mọ́ yọ̀nà, tẹ́lẹ̀ mọ́ náírà, tẹ́lẹ̀ mọ́ ní, tẹ́lẹ̀ mọ́ di lọ́wọ́, tẹ́lẹ̀ mọ́ fàkókò rẹ̀ ṣòfò mọ́. Nítorí pé a ti dá mi láre, Ọlọ́run ti dá mi láre, èmi ti ju aṣẹ́gun tó da aṣẹ́gun lọ, èmi ò sì ní ìdálẹ́bi kankan mọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti ikú àti àjíǹde rẹ̀. So fún ìdí èyí, àti ẹ̀yin àti ilé àsọ̀nà yín, ọ̀yá, ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ tó pé ibẹ̀ la pè ní ilẹ̀ ayé àwọn ọlọ̀tẹ̀. Àti ilé àti ọ̀nà yín, ẹ rún dànù, nítorí pé oore ọ̀fẹ́ àtàwọn ti kákò lórí ayé yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀jẹ̀ pẹ̀lẹ́ ní ayọ̀ lẹ́nu àdínlára àfọwọ́jà ní àfinisọ abanijẹ́ afakókò ní ṣòfò àdé agbógun àdé agbẹ́sẹ̀lẹ̀ ẹ̀sọ́ ẹni ẹni yòówù kó wù kẹ́ jẹ́ ní orúkọ Jésù. Èmi ọ̀fẹ́ bẹ̀rẹ̀ jẹ́ ṣe orúkọ yòówù kẹ́ mọ̀ pé kò kàn mí, èmi yòówù kó wù kẹ́ kò kàn mí. Àní orúkọ Jésù mo fẹ́ kó yẹ ìmọ̀ pàláṣẹ o, àti ẹ̀yà àti ilé yín, oore ọ̀fẹ́ tàbí kákò ẹlọ́kẹ́ lọ́rùn dànù, nítorí pé nípa ti tèmi àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, àbí ní mi lára mọ́, àbí gbógun tì mí. Èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ gbógun, tẹ́lẹ̀ mọ́ yọ, tẹ́lẹ̀ mọ́ dára. Èmi ò sí lẹ́yìn mọ́ dájú, tẹ́lẹ̀ mọ́ bàkú rẹ̀ ṣòfò mọ́, nítorí pé àwọn Ọlọ́run sá ti dà mí láre. Àìlèbí ti dájú tó ṣẹ́gun lọ, àìnípa ikú àti àjíǹde àti ìdájọ́ sẹ́yìn Jésù Kristi tó ṣẹlẹ̀ Káfárì yẹn, àìlèbí ti bọ́lá bó ti ṣe dábì kankan. Èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ dá tẹ́lẹ̀ kẹ́lẹ́ mọ́ dálẹ́bí mọ́. Èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ gbógun, tẹ́lẹ̀ mọ́ yọ, tẹ́lẹ̀ mọ́ dára, tẹ́lẹ̀ mọ́ dájú, tẹ́lẹ̀ mọ́ fi ṣe àkókò rẹ̀ ṣòfò mọ́. Èyí bó ṣe páyà ṣe ojú pé àtikọ́ pé ilẹ̀ gbígbẹ láyé ẹ̀yìn ọ̀nà tẹ̀ ọ̀yà àrí kọjá lọ sílẹ̀ gbígbẹ, àríkẹ́ lọ ṣòfò dànù níbẹ̀. Àní oore ọ̀fẹ́ àtàdúkà kò lórí ayé yẹn, àti ẹ̀yà àti ilé àtàgbà àti gbogbo tí ń ṣe tí wọ́n dá ẹ̀rọ dànù lórúkọ Jésù. Àní ẹ̀ ṣòfò dànù, àní ẹ̀rọ dànù, àní ṣòfò dànù. Ẹ̀yà gbogbo ìpàdé àkọsẹ̀ ṣòfò dànù, ẹ̀ ṣòfò dànù lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi ní ìdajì ní òwúrọ̀ kùtù ọjọ́ tòní, láti lè gbóhùn, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbóhùn rẹ, láti lè mọ ìfẹ́ rẹ, pàápàá jùlọ láti lè súre sínú rẹ, láti lè bùkún ayé mi, láti lè gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi pẹ̀lú, àti láti lè gbà mí lágbàtàn ní ọ̀tun. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún àánú àti oore ọ̀fẹ́ láti mo tún nígbà ní ọjọ́ tuntun ní ìjẹ́ pé ìwọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, ìwọ bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, kó mú mi gbóhùn rẹ, láti mọ ìfẹ́ rẹ àti àṣẹ àti títóbi àtagbára rẹ. Wọ́n tún ṣe mí lógo tó ga tó tẹ́ ìlú ológo jùlọ. Òṣìṣẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́ àti jùlọ gba ọpẹ́ àti ìyìn. Èmi yẹ ológo bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní fún àwọn ọ̀rẹ́ tuntun mìíràn tí wọ́n tún ṣe ayé mi ní ọjọ́ tuntun ní, fún àwọn ogo tuntun wọ́n tún mú wọnú ayé mi ní ọjọ́ tuntun ní, fún àwọn ìgbéga tuntun tó mú bá ayé mi ní ọjọ́ tuntun ní, pàápàá jùlọ ní orúkọ Jésù Kristi, àní fún igbe àti ẹ̀bẹ̀ mi èyí tí wọ́n tẹ́tí gbọ́ lójoojúmọ́, èyí tí wọ́n tún ti gbọ́ lójoojúmọ́, èyí tí wọ́n tún mọ́ gbọ́ nígbà gbogbo. Ògo ni forúkọ rẹ. Mo yẹ ológo, mo sọ wípé o ṣe. Èyí ni mo ṣe kí Olúwa síwájú àti ọjà mo gba gbogbo ògo, ẹ̀yà mo gba gbogbo yìí, wá túbọ̀ jẹ́ àwọn bó jẹ́ wá túbọ̀ fún aláyè bó ṣe wá túbọ̀ fi tóbi rẹ̀ bó ṣe fi hàn, wá túbọ̀ yin arúgbó bó ṣe wá túbọ̀ gbogbo, wá túbọ̀ fi tóbi rẹ̀ bó ṣe fi hàn. Jẹ́ gbogbo ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀lé pátápátá ní orúkọ Jésù. Wá sùúrù ṣùgbọ́n wá túbọ̀ bùkún ayé bàbá bó sùúrù fún ayé mi lọ. Ìyẹn lẹ́ẹ̀kan sí bàbá ọbẹ̀ mi mímọ́, mo tẹnu mọ́ èyí mi mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ tóbi láti mọ̀ sọ̀rọ̀ bó ti kalẹ̀, láti mọ̀ kọ́, láti mọ̀ tọ́, láti mọ̀ dára, láti mọ̀ fi wà láyé rẹ hàn, láti mọ̀ fi tóbi rẹ hàn bó ṣe fi hàn, láti mọ̀ mú kí ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ sí rẹ. Olúwa, sọ agbára àti àṣẹ àti náà ìmọ̀ rẹ kan bó ṣe rẹ, ẹ̀yà sọ ìwà láyé kan bó ṣe rẹ, ọ̀yà mọ̀ jẹ́ agbára rẹ, ọwọ́ ọ̀tún agbára jẹ́ kẹ́nìkan tó mọ̀ ní bó ṣe rí àtàwátàwà níbí àti ọjọ́ ń bọ̀ àti wọ́n wò wá kó ògo yóò súnmọ́ jẹ́ pápátá. Òṣìṣẹ́ tó pé ìtìrí rẹ, ògo àti láti forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀mọ́ ìka gbàgbé ìyẹn ọjọ́ kan láàrin oṣù, ìyẹn ní 15 oṣù. A rí pé 15 oṣù tí bá sí ọjọ́ Sátidé lọ bọ́ sí. So ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti yin Ọlọ́run lógo fún títóbi àtagbára nínú ayé wa, fún ìfẹ́ rẹ̀ nínú ayé wa nígbà gbogbo, fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, èyí jẹ́ pé ọ̀kọ̀ọ̀kan nínú wọn kò sọ òdì sí ayé wa, fún àwọn ìbùkún tó bùkún wa nígbà gbogbo. A rí pé bá a ti ń ṣe lè, ògo Ọlọ́run yóò sì túbọ̀ bóyá ọ̀nà ayé bó ṣe bóyá lọ kó tó di ọjọ́ yẹn ní orúkọ ti Jésù Kristi. Àti ẹ̀yà àti èmi, ayé wa yóò tún kún fọ́pọ̀lọpọ̀ ẹ̀rí rere tó lógo tó lẹ́gbẹ́ tó lójúmọ́ jù báyìí lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, bàbá àgbà, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, adá gbogbo kó padà sọ́dọ̀ rẹ, àtàwa tí àwa níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà aṣọ kò ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé láwọn mọ yìnyín ọ́, láwọn mọ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepọ̀ inú ayé wa. Ayé wo ò tún mọ̀ kún, kò tún mọ̀ ìkorò mọ́, kò tún mọ̀ ìjákulẹ̀ mọ́. Ó ti dá wa láre, ẹnikẹ́ni ò tún ní pàtàkì láti dá wa lẹ́bi mọ́. Nígbà gbogbo ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ̀ pọ̀ tí lójoojúmọ́ ni àmọ̀ tí nógo bọ́nú ògo, iná lábọ́nú ọlá, àti kó lẹ́ni ilẹ̀ àti dẹni òkè. Ohunkóhun àtagbára kágbára kan kò tó ní pàtàkì láti já wa wálẹ̀ mọ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run àlà títí lálẹ́. Bẹ́ẹ̀ náà ni ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ wọn wa lọ́wọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo Faruku.
Àmín, àmín.